Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ̀lú ló laró, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká sì ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa la ni yín, nítorí pé ẹ̀yin lèèyàn wa, àwa náà sì lèèyàn yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀ lọ́ọ̀dẹ kó wá bí tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá rokoṣo lójúmọ́ tó mọ́ lónìí. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí o. Lónìí lónìí, ẹ gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà láàmú wá fún yín lónìí. Àní a ti ní àwọn ìròyìn wa rẹpẹtẹ ńlẹ̀ láàárọ̀ tòní lóníràbájì gan àti lónírẹ̀gẹ́dẹ́ fíyìn tá a sì máa mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ máa kí yín o, torí pé ibi kíkí lọmọlúàbí ti ń bẹ̀rẹ̀. Ibi kíkí báyìí ni Yorùbá ti ń dọ́mọlúàbí ẹ̀dá mọ̀. Ẹ kú déédéé ìwòyí níbikíbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ẹ káàárọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ gbogbo àkókò tẹ́ bá wà, mo fi kí yín níbikíbi tẹ́ ti ń wò wá pé á dára fún yín, ayẹ yín kò sì ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ wá ní mórí búṣọ ẹnu, ẹ ní ṣàwúre lẹ́yìn gbèsè. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ tèmi. Àríkẹ́ oníròyìn, mo ti kó dé lóníràbájì gan àti lónírẹ̀gẹ́dẹ́ fín. Ẹ wò ó, èrúwà òjò kò ní mí agbẹdúdú orí òkèlè àkókò gàgàrà kíkọ lérúwà o, àgbè ní ìdájà wa. Ìròyìn ń bẹ́ńlẹ̀ lónìí.
Ká bẹ̀rẹ̀ sí báwọn kókó ròyìn jáde láàárọ̀ òní bó ṣe wà ńbẹ̀. Àkọ́kọ́ ròyìn kan sọ wípé ẹ̀yá ló bí mi, ẹkùn ló wò mí dàgbà, ológìnní sì ló gbà ń tọ́. Bí ọ̀bá wá sẹ́ran lọ́bẹ̀ ńkọ́, n ò ní lè jẹ́ o. Gúmírè wájú mi ti ń wí pé àwọn agbébọn àtàwọn darandaran, kíjọba ó tètè fáwọn náà lẹ́ka ìjọba tiwọn o, bíi tàwọn ẹkùn dàgbàsókè Niger Delta. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ ò ní lè wọ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ ni.
Ìwé ìròyìn Vanguard ló ro eléyìí. Ó ní ẹ jẹ́ ká ṣiṣẹ́, ó ní ẹ jẹ́ á ṣiṣẹ́ takuntakun, ó ní ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ fún àṣeyọrí. Alága ẹgbẹ́ òṣèlú People Democratic Party ìní rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ẹgbẹ́ rẹ̀. Ó ní káwọn ṣiṣẹ́ káwọn lè jáwé olúborí lọ́dún 2023.
Lójú òpó Platform Times lélẹ́yìí tí ń jáde kúlẹ̀ tó ń wí pé ìjọba ìpínlẹ̀ Èkó pariwo sókè. Wọ́n wí pé àwọn bẹ̀rẹ̀ sí máa rún gbogbo ọ̀kadà táwọn bá gbà wíní wíní. Ẹ gbọ́ làbárẹ̀ ìròyìn, Platform Times ló gbé.
Farouk Aliyu ó ti ka orúkọ àwọn èèkàn kòkò, àwọn ṣàǹkóṣàǹkó olùdíje èyí tó lè fẹ̀yìn Àtìkù janlẹ̀ pọnrangandan nínú ìdìbò sípò ààrẹ èyí tó ń bọ̀ lọ́dún 2023.
Ọmọ 70 kan rèé, ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 16, ìyẹn 16. Ọmọ 70 ó bọ́ ọmọ 16 lájọṣepọ̀. Kódà kò bá lájọṣepọ̀ nìkan, ó tún fún lóyún. Ẹ gbọ́ láàárọ̀ ní.
Kàyéfì ńlá nù. Ẹ wò ó, Buhari ò lè là lé wa lọ́wọ́, kódà kò lè yan ààrẹ fún wa. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, mélòó ni alára mi?
Wọ́n ní kò lè yàn ààrẹ fún wa lórílẹ̀‐èdè. Òǹkọ̀wé kan, ìyẹn Níran Adédòkun, ló kọ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí.
Tó àwọn ìròyìn yẹn wọ́n lè ti ń bọ̀ tá a bẹ̀rẹ̀ sí máa kà á lẹ́kùnrẹ́rẹ́ fún yín láìpẹ́ láì jìnnà. Ẹ má wàá gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram,
Gbàgede Ìmọ̀_22 lẹ máa tẹ̀ lórí Instagram. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ìsàlẹ̀ yẹn lẹ máa fi kàn sí yàrá ìpolówó ọjà wa fún ìpolówó ọjà èyíkéyìí tẹ́ bá fẹ́ ṣe. Ìpolówó ọjà ńlágún mú o, ẹ wá polówó ọjà yín nílé iṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n.
Káròkè lọ́wọ́ àbí?
Kádókè lọ́hùn pa ká tó máa kán lọ agbami ìròyìn.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù.
Tó lójúmọ́ òní àti dé náà nu, ká bẹ̀rẹ̀ sí máa kàwọn ìròyìn yẹn lọ́kọ̀ọ̀kan èjèèjì bó ṣe wà níwájú wa láàárọ̀ òní. Àwọn ìròyìn yẹn ń létè ń bọ̀. Mo gbé fáàròyìn janlẹ̀ lójúmọ́ òní, mo ní ó yá, ìròyìn.
Babaláwo ìròyìn, babaláwo ìròyìn, tẹ̀síwájú.
Tọ́ ìròyìn yẹn ó wà níwájú mi bẹ́yìn ìyálòde ìròyìn àbí?
Ẹ wọ babaláwo ìròyìn.
Babaláwo bíbó. Ìròyìn yẹn wí pé àwọn agbébọn àti àwọn tó jẹ́ darandaran, ẹ fáwọn náà lẹ́ka ìjọba o. Kódà ẹ ṣe tiwọn náà bíi tàwọn ẹkùn ìdàgbàsókè Niger Delta táwọn náà ní mínísítírì tiwọn. Ẹ ṣe bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ bá ṣe é, ọ̀rọ̀ onílé wọ́ ó. Sheikh Gumi òun ló fọ̀n bẹ́ẹ̀ sóde nínú pàdé òròyìn kan tó pè tó ti ń wí pé àwọn agbébọn yìí, àwọn darandaran yìí, kódà àwọn agbésùnmọ̀mí náà lẹ́tọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lẹ́tọ̀ọ́ tó yẹ káwọn náà jẹ lórílẹ̀‐èdè bàbá wọn. Ó wí pé àní wọ́n lẹ́tọ̀ọ́. Sheikh Gumi òun ló wá sọ fúnjọba orílẹ̀‐èdè Nàìjíríà ń gbé bẹ́ẹ̀ bá fẹ́ káwọn darandaran, àwọn agbébọn kan túbọ̀ lọ tún ṣòro tó ju tìgbàkígbà rí lọ tẹ́ ẹ̀ tí ìrírú ẹ̀ rí, àfi kẹ́ ẹ tètè gbẹ́ka kankalẹ̀. Ó wá lè ṣeéṣe kó jẹ́ pé ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbébọn àti darandaran lẹ́ẹ̀pẹ́ o, ṣùgbọ́n ẹ ṣáà fún ẹlẹ́ka kan káwọn náà lè máa jàǹfààní nínú owó ìlú, owó ìjọba, kọ́kàn wọn lè balẹ̀ wẹ̀sì, kò sì ní jẹ́ kí wàhálà tó ń wáyé láàárín àwọn tó jẹ́ àgbẹ̀ àti àwọn darandaran àtàwọn Fúlàní kó máa wáyé mọ́. Wọn ní àlàáfíà ó sì bẹ̀rẹ̀ sí máa jọba. Sheikh Ahmad Gumi òun mọ̀ ló sọ̀rọ̀ fún oníròyìn tó wí pé ẹ máa gbọ́ o, àwọn agbébọn ẹ̀yà ló bí wọn, ẹkùn ló wò wọ́n dàgbà, ológìní lọ́gbà wọ́n tọ́, bí ọba sẹ́ran lọ́bẹ̀ wọn ò ní lè jẹ. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n níbi ìjọba Buhari, ìjọba àpapọ̀ bá ṣe yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ jọ̀wọ́ ṣòkòtò kan náà ni. Ìròyìn ẹ̀ pọ̀, Naija News ni mo ti mú jáde, ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ ní Naija News House eléyìí tí ó gbéròyìn yẹn tí mo sì kà á jáde lójúmọ́ òní. Ó mọ̀ lágbára báyìí.
Ó lágbára, ó lágbára.
Nígbà tí a bá tún ní pé kí àwọn náà kan fáwọn náà lẹ́ ẹ̀ka
Lẹ́ka àdàgbàsókè, ọ̀rọ̀ burúkú ń gbòòrò ẹnu. Dákun. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard mo ti rí eléyìí láàárọ̀ yìí. Ní ẹ jẹ́ ká ṣiṣẹ́ takuntakun, àní ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ fún ìṣọ̀kan, fún àṣeyọrí. Alága ẹgbẹ́ òṣèlú People Democratic Party ìnira ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ láàárọ̀ yìí. Alága yanyan lẹ́gbẹ́ òṣèlú People Democratic Party, ìyẹn Senator Iyorchia Ayu, ó ti rọ àwọn ààrẹ tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ ọ̀hún, àwọn tó ṣẹ̀ tún jáde dupò ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ẹgbẹ́ PDP, àní àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú People Democratic Party àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátápátá nínú ẹgbẹ́ òṣèlú PDP pé kí wọ́n ṣiṣẹ́ takuntakun, kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣọ̀kan Láti jáwé olúborí àní nínú ìdìbò èyí tó ń bọ̀ ní ọdún 2023. Ayù pé ìpè ọ̀hún lánàá Wednesday nílùú Àbújá nígbà tí ó ń gbé àsíá ẹgbẹ́ òṣèlú People Democratic Party lé Atiku Abubakar lọ́wọ́, èyí tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, tó ń gbé lé lọ́wọ́ pẹ̀lú ìwé ẹ̀rí ipò yege nínú ìdìbò abẹ́lé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti ọmọ oyè tí ó ń jáde dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People Democratic Party lọ́dún 2022. Ayù ní ìdìbò abẹ́lé táwọn ṣe kọjá yìí ń lòun lè fi wé ti mọ̀lẹ́bí, tóun sì tún lè fi wé erémọdé pátápátá gbà. Ó ní èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ tí yóò sì fọ́nná sójú kẹ̀kẹ́kẹ́, ó ní ó ń bọ̀ níwájú àwọn ní ètò ìdìbò yìí tó ń bọ̀ lọ́dún 2023, tí ẹgbẹ́ òṣèlú oríṣiríṣiríṣiríṣi jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n máa kojú ara wọn, tí wọ́n sì máa ṣe fàákájà, èmi ní wọlé, ìwọ kọ́ ló wọlé. Ó ní èyí sì ṣe pàtàkì, ó ló ṣe pàtàkì o káwọn ṣiṣẹ́ gidigidi, káwọn ṣiṣẹ́ takuntakun láti lè jáwé olúborí lọ́dún 2022. Ó ní òun rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP láti fìmọ̀ ṣọ̀kan o, nítorí pé kò tiẹ̀ ní ṣe ẹgbẹ́ olùjáde dupò ààrẹ èyí tẹ́ ń tẹ̀lé tẹ́lẹ̀, èyí tẹ́ ń ṣe tó tẹ̀yàn láàyò tó jẹ́ tiyín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó nígbà tí Àtíkù Abubakar tó sì lè jáwé olúborí nínú ìdìbò abẹ́lé yìí, ó ní òun ni ẹjẹ́ àṣiṣẹ́ pọ̀ fún ká gbárùkù tì, nítorí pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí. Ó ní akíkanjú kan ò lè dógun iṣẹ́. Ó ní ẹ ti òun lẹ́yìn káwọn lè jáwé olúborí nínú ìdìbò gbangba làṣáàtà yìí tí ó padà wáyé lọ́dún 2023. Ẹ̀ ń bá àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ayù sọ̀rọ̀ tó pọ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, àwọn ìnílé kà tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba balance ìròyìn yẹn, ẹ lọ sójú òpó ìwé ìròyìn Vanguard kẹ́ ẹ lọ jẹ̀rí ìròyìn ọ̀hún.
Tọ́ bá ṣe ń ṣẹ̀rí ìròyìn lọ́dọ̀ tiẹ̀, lèmi náà fẹ́ mílè jáde lọ́dọ̀ mi. Ó wí pé ọmọ 70 ọdún kan tá a mọ̀ sí 70, hey, ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 16, 16. Bó o la ṣe mọ̀ bẹ́ẹ̀? Ìròyìn gbé, Platform Times ló gbé lójúmọ́ òní, níbi tí èèkànkùgbù kan tó jẹ́ onímọ̀ ètò ìlera, ìyẹn Dókítà Bridget Makanjuọlá, òun ló sọ fún ilé ẹjọ́ ti Ìkẹjà eléyìí tó ń gbógun ti ọ̀rọ̀ ṣíṣe ọmọ báṣubàṣu wípé ọmọ 70 ọdún tó pẹ̀ ń jẹ́ Káyọ̀dé Òṣàkọ̀yà ló fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọlọ́mọ. Kódà wọ́n ní nínú ìwádìí táwọn tó ṣe gan, wọ́n ní àwọn padà tún rí i pé yàtọ̀ sí kó bá alájọṣepọ̀ tán, ó tún wá fún lóyún. Wọ́n wípé ilé ẹjọ́ ló wá wò pé tọ̀ ibi ọ̀rọ̀ dé dúró, àfi kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé ẹjọ́ náà nítorí ojú ohun tó kù díẹ̀ káàtó. Adájọ́ tí ń gbẹ́jọ́ ọ̀hún ní Ramon Oshodi. Ó wá sún ìgbẹ́jọ́ náà síwájú sí ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ ọ̀hún yóò máa tẹ̀síwájú lórí àwọn ẹ̀sùn ilé tí wọ́n fi kan ọmọ 70 ọdún náà tó ń bọ́mọ ọlọ́mọ lájọṣepọ̀, ọmọ ọdún 16, 16. Èyí pọ̀ o, ọlágbára. Platform Times ló gbé lójúmọ́ òní.
Ó lágbára, ọ̀pọ̀lọ́run ṣàánú wa. Ẹ wò ó, Farouk Aliyu ó ti ka orúkọ àwọn olùdíje tó lè fẹ̀yìn Àtíkù janlẹ̀, ìyẹn igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, Abubakar Àtíkù Abubakar. Ó ní àwọn tó lè fẹ̀yìn Àtíkù janlẹ̀, ó ní wọ́n pọ̀ nínú àwọn ọmọ òye tàwọn nínú ẹgbẹ́ òṣèlú APC. Tó ní nínú ìdìbò sípò ààrẹ yìí tó ń bọ̀ ní ọdún 2023, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa tẹ́lẹ̀ rí, ìyẹn tí ó wá jẹ́ adarí àwọn ọmọ ilé ìgbìmọ̀ tó kéré jù, ìyẹn aṣòfin àgbà Farouk Aliyu, ó mà ti ka àwọn orúkọ èèyàn pàtàkì, àwọn òǹdíje dupò ààrẹ pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress èyí tó lè fi ẹ̀yìn Àtíkù Abubakar janlẹ̀ nínú ètò ìdìbò sípò ààrẹ yìí tí ń bọ̀ lọ́dún 2023. Èèkàn kòkò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Farouk Aliyu ní ó dá òun lójú gbangba tàdá pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí ń díje dupò ààrẹ wọ́n pọ̀ rẹpẹtẹ tó sì lè mú ẹ̀yìn Àtíkù Abubakar tó lè fi janlẹ̀ nínú ìdìbò ààrẹ èyí tó ń bọ̀ àtẹgbẹ́ òṣèlú PDP èyí tí wọ́n yàn tó lè fi ẹ̀yìn rẹ̀ janlẹ̀ nínú ìdìbò tí ń bọ̀ lọ́dún 2023. Èèkàn kòkò yìí ó dárúkọ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Rivers, ìyẹn Chibuike Rotimi Amaechi. Ó Ní igbákejì ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó dárúkọ tiẹ̀ náà. Ó ní mínísítà tẹ́lẹ̀ rí fún ètò ẹ̀kọ́ ní ilẹ̀ wa, Dr. Emeka Nwajiuba, ó dárúkọ òun náà. Ó ló wà lára àwọn tó lè fẹ̀yìn Àtíkù janlẹ̀ o. Ó wá ṣe pabambarì ẹ̀. Ó ní gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, ìyẹn aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, ó dárúkọ òun náà. Ó ní kódà, ó ní bójú òun la gbé jáde làwọn gbé jáde. Ó ní yóò fẹ̀yìn Àtíkù janlẹ̀. Ó lẹ́rù ò bá wọn nítorí pé digbí làwọn wà, lákọ làwọn wà bí ìbọn. Ó ní lóòótọ́ lóòótọ́ ni Àtíkù Abubakar tó jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó lóun náà kì í ṣe olóṣèlú tó ṣe fọwọ́ rọ́ tì sẹ́yìn o. Ó ní olóṣèlú tí kò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ni nínú ètò òṣèlú táwọn ń bá lọ yìí. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn òun tóun dárúkọ yìí tí ń díje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC yìí ni wọ́n kájú ẹ̀. Ó ní wọ́n ka wọ́n ṣòwò, wọ́n sì lè lu Àtíkù Abubakar lálùdojúbolẹ̀ nínú ìdìbò yìí tó ń bọ̀ lọ́dún 2023. Ọ̀rọ̀ eléyìí ló sọ ọ́ ní ibi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ní iléeṣẹ́ móhùnmáwòrán kan tí wọ́n pè ní Channels TV lánàá lọ́jọ́ Wednesday. Farouk Aliyu ní àwọn mọ Àtíkù dáadáa, àwọn ti mọ̀ ọ́ tipẹ́, àwọn sì mọ ohun tó lè ṣe, àwọn mọ ohun tó tó, àwọn mọ ohun tó wọ̀n, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tàwọn èyí tó jáde tí ń dupò lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress yìí, wọ́n ó gbé tí wọ́n sì fi ẹ̀yìn rẹ̀ tí wọ́n èèwọ̀n wọn lẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀. Olóòrà èèyàn ni ó kà á tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba balance ìròyìn ọ̀hún, ẹ náwó gan ìwé ìròyìn Daily Post kẹ̀ka síwájú tààrà.
Yèyé gbàgede o, mo kó sínú ọkọ̀ ìròyìn mi.
Ìyá jẹ́ ó máa gbé ọ lọ.
Ó ní bó ló gbé mi lọ.
Bó ló gbé ọ lọ?
Èkó ni o.
Akéte.
Bẹ́ẹ̀ ni.
Arómisá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́.
Ibi tèrè mẹ́ta ti kìlọ̀ wá.
Títí kìlọ̀ wá.
Ó wí pé ìjọba ìpínlẹ̀ Èkó ṣe gbàgbé pé wọ́n ní látọjọ́ 1 oṣù kẹfà, àwọn ọ̀fẹ́ rọ́lọ́kadà láwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà kan. Wọ́n ní ẹni bá ṣèèṣì gun ọ̀kadà táwọn bá gbá mú, àwọn ó gba ọ̀kadà náà lọ́wọ́ ẹ̀. Kí wàá náà fẹ́ ṣe sáwọn ọ̀kadà náà? Ẹ̀ wá gbọ́ làbárí ìròyìn. Ìjọba ìpínlẹ̀ Èkó nípasẹ̀ ti ṣe kọmíṣánná fún ìbáraẹnisọ̀rọ̀ àti àwọn ààtò kan, ìyẹn Gbẹ̀ngàn Mọ́tòṣọ́, ló fi eléyìí léde pé bẹ́ẹ̀ bá gbàgbé, ìjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ níjọba ìpínlẹ̀ Èkó ti ní òun ti fòfin de ọ̀kadà nítorí ìwà ọ̀daràn eléyìí tí ó ń wáyé àti kí wọ́n lè fi ṣẹ́ ìwà ọ̀daràn lẹ́yìn kán sì yí lágbòdà síná. Wá wípé níbi ọ̀rọ̀ dé dúró báyìí o, ìjọba ìpínlẹ̀ Èkó ní ọlọ́kadà táwọn bá gbámú lágbègbè Sùúrùlérè ní Gbàgádà ní Lẹ́kì ní Lagos Island ní àtàwọn ibi yòókù táwọn sọ tó fi máwọn ẹkùn ìdàgbàsókè wọn. Wọ́n ní irú ọ̀kadà bẹ́ẹ̀, àwọn òrùn wómú wómú ni tí ò ní wúlò fẹ́ni ni mọ́. Wọ́n ní kọ́dà ìjọba ìpínlẹ̀ Èkó wọn ò mú lọ́rọ̀ ahọ́n, wọ́n ní wọ́n sì mú ṣeré. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ṣáájú lọ́pọ̀lọpọ̀ tí ń rawọ́ nínú àwọn kan tí wọ́n sọ pé wọ́n jẹ́ àwọn Haúsá ọlọ́kadà nípínlẹ̀ Èkó pé ẹ wá ń bí ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ dákun, ẹ mọ̀ mọ̀ ṣe yìí. Àwọn kan sọ pé ìjọba ìpínlẹ̀ Èkó mẹ́bọ́ ó tó díje, ó tún tó fẹ́ sọ pé ó fẹ́ díje dupò, ọba wa ń bẹ̀ o, bọ̀ bá gbìyànjú ẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́, táwọn míín sì ń gbé òṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Èkó lórí akitiyan rẹ̀ lórí eléyìí. Ó wípé ń ṣe lòún ṣe yìí o, ìyẹn Babájídé Sanwó-Olú, ó lòún ṣe yìí fún àlàáfíà àti dáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ará Èkó ni. Ìròyìn ẹ̀ pọ̀, Platform Times gbé láàárọ̀ òní tó wípé ìjọba ìpínlẹ̀ Èkó kọ́dà wọ́n gbá àwọn ọlọ́kadà kan mọ́ lánàá, wọ́n gba ọ̀kadà kúrò lọ́wọ́ wọn, àwọn elétí kún tí wọ́n gbọ́ tíjọba ń sọ fáwọn àjọ.
Ó lágbára o. Ọ̀rọ̀ ọlọ́kadà nípínlẹ̀ Èkó ó ti di kàdánkàdá.
Kí ni túmọ̀?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àbí àmọ́ gbáwùsà.
Ọdún mélòó ló lò ń bẹ́ẹ̀?
Mo pẹ́ díẹ̀ o.
Àbẹ̀ ló ṣe kékeré dàgbà ni.
Irọ́, irọ́, ń ṣe àṣẹ kékeré ń bẹ̀. Ó dákun já kàròyìn jàre.
Ó wà dúdú ní tí mo wò.
Kò ń ṣe gbogbo ẹni tó wà nílẹ̀ Haúsá ló dúdú. Gbogbo akọ́là dúdú.
Tẹ̀wájú.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Buhari ò lè là lé wa lọ́wọ́ o, kódà kò lè yan ààrẹ fún wa lórílẹ̀‐èdè yìí.
Ìwọ náà lẹ́nu tó bẹ́ẹ̀.
Èmi báwo, mélòó ni alára mi? Òǹkọ̀wé pàtàkì kan ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Òǹkọ̀wé pàtàkì kan tó jẹ́ Níran Adédòkun, wọ́n níṣẹ́ ìgbàgbé pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí là ń ka àwọn nǹkan kan, nǹkan kan, nǹkan kan, nǹkan ìyanu èyí tó yàtọ̀ sí ohun tí wọ́n tà fún wa nípa ààrẹ Muhammadu Buhari lọ́dún 2015.
Òǹkọ̀wé pàtàkì yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Níran Adédòkun, ó ní látàrí ọ̀rọ̀ kan tó jáde, èyí tó wá yani lẹ́nu jù ní ọ̀rọ̀ kan tó jáde sórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí tí ààrẹ Buhari tí ń bẹ àwọn gómìnà gómìnà ilẹ̀ wa lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress pé kí wọ́n kọ́wọ́ ti òun bí ìgbẹ́kẹ́ tí ń kọ́wọ́ tilé, tí gbà láàmú sì ń kọ́wọ́ tògìrì, pé kóun ó lè yàn àti pé kóun ó lè fààyàn kalẹ̀ sípò ààrẹ fún ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Wọ́n lọ́rọ̀ yìí, wọ́n ní kò sí lára àwọn ọ̀rọ̀ táwọn agbẹnusọ ààrẹ Buhari tí wọ́n ń sọ. Ó ní ṣùgbọ́n síbẹ̀ kò sẹ́ni tó sọ wípé ààrẹ ò sọ bẹ́ẹ̀. Àjẹ́ wípé lóòótọ́ ńlá ààrẹ sọ bẹ́ẹ̀. Ó ní ó yẹ kí àwọn alẹ́nulọ́rọ̀ kí wọ́n dìde sọ pé ohun tí ààrẹ Buhari sọ yìí, ó ní kò dáa tó, pé àá ó ní yóò ṣe wá fààyàn kalẹ̀ wípé ẹni tí ò daṣọ fún ni, ó ní tọrùn rẹ̀ láwò, pé ohun tí wọ́n kà fún wa nípa tiẹ̀ gan kò ṣeé dé làjì. Ó ní tá a bá wo wàhálà àti rògbòdìyàn yìí tí ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó ya òun lẹ́nu jọjọ nítorí pé ààrẹ Muhammadu Buhari kò rọ́rọ̀ ètò ààbò ṣe, kò rọ́rọ̀ ìdàgbàsókè ṣe. Ó ní ṣerú ẹni bẹ́ẹ̀ ní ó tún wá fààyàn kalẹ̀. Ó ní lóòótọ́ ni ẹgbẹ́ òṣèlú, òfin fi àyè gba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lórí ìfẹnukò èyí tí wọ́n ń pè ní consensus, ìforíkorí àti ìfikùnlukùn tó ń ti ìfìmọ̀ṣọ̀kan. Ó ní àmọ́ ohun tí ẹ̀sùn yìí ń sọ kọ́ lè yìí, fífa èèyàn kalẹ̀ ó yàtọ̀ sí pé ìfikùnlukùn àti fíforíkorí. Ó ní ààrẹ fẹ́ joyè ààrẹ apàṣẹ wàá, àti pé báwo lèèyàn kan ṣoṣo yóò ṣe yàn lé àwa ọmọ Nàìjíríà tá a lé ní 200 mílíọ̀nù, 200 million, tí ó ṣe wá là tí ó sì yàn lé wa lọ́wọ́. Ó ní ká fura o. Ó ní eléyìí ò bá òfin mu. Ó ní kódà ó tẹ òfin lójúmọ́lẹ̀. Ó ní òfin ọmọnìyàn ó tẹ̀ lójúmọ́lẹ̀. Ọ̀rọ̀ pọ̀. Ó ní kí ààrẹ ó jáwọ́, kó sì fi ọmọ Nàìjíríà sílẹ̀ kí wọ́n ó yàn fúnra wọn ẹni tí wọ́n fẹ́, kí wọ́n finú fẹ́dọ̀, kí wọ́n fi yàn fúnra wọn lọ́dún 2023. Ó ní ó ṣe pàtàkì o. Ó ní ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC, ó ní ẹ fa ààrẹ létí sẹ́yìn níbi tí bá ti ń gbọ́, kẹ́ẹ̀sì jáwọ́ nínú pálapàla pé bàbá sọ pé. Ìròyìn pọ̀ lójú òpó ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ mú ìwé ìròyìn The Punch kẹ́ẹ̀ka síwájú.
Tọ́.
Bó o ní?
Kó tó di pa lòkè náà, wàá kàn mẹ́lẹ̀ jáde ní ṣókí. Iná jó àgùntàn 20, ojú ewúrẹ́ náà, ọba nǹkan jẹ́. Kódà wọ́n dóòlà àwọn èèyàn kan, àwọn bíi 14, àwọn bíi mélòó kan míì, bíi 14 míì sì tún gbẹ̀mí mì nínú náà kan tó ṣẹ́yọ. Wọ́n ní dúkìá tó iye owó rẹ̀ wọ mílíọ̀nù 17, ìyẹn 17 million, ó ní ó bàjẹ́ tó jóná mọ́ná ní Kánò. Ọ̀pọ̀ ńbẹ̀. Platform Times ló gbé láàárọ̀ òní. Ká lọ sókè lọ́hùn.
Tá a bá padà dé, á wà á kọlu abala apá kejì.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòní, níbi tá a ti ń mú ìròyìn ilẹ̀ wa wá lọ́lọ́kan òjọ̀kan èyí tó ti gorí àtẹ lónìí. Àmọ́ abala ẹlẹ́ẹ̀kejì yìí láfi pẹ̀kẹ́ lu ìròyìn kan sí kejì èyí tá a ti mú wá sí Ojúmọ́ Àwòrán yín lónìí.
Amúròyìn kan wá lẹ́ẹ̀kan.
Èyí tó sọ wípé Gumi ó ní Ó ní kí wọ́n fún àwọn Fúlàní darandaran, kí wọ́n fáwọn náà ní ẹkùn tiwọn, Kí wọ́n ní ẹkùn tiwọn bí àwọn ará agbègbè Niger Delta bí wọ́n ṣe ní ẹkùn Tó bá jẹ́ pé mo gbọ́ dáadáa, torí wọ̀ ló kàrọ̀ yìí.
Gumi. Sheikh Ahmad Gumi. Ìdàgbàsókè. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, kí ni oore wo ni ìpá ṣe ìdí lèmi fẹ́ béèrè. Oore wo ni ìpá ṣèdí? Oore wo, àǹfààní wo ni làwọn Fúlàní darandaran ni wọ́n mú fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà yìí?
Ìbéèrè ńlá.
Nítorí pé àǹfààní pọ̀ ní agbègbè Niger Delta o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, epo rọ̀bì ilẹ̀ wa, ibẹ̀ ló pọ̀ sí o. Ohun àlùmọ́ọ́nì tí ìjọba àpapọ̀ ti ń fi ṣe ọrọ̀ ajé, ibẹ̀ ló pọ̀ sí o. Ìjọba àpapọ̀ tó sì fún ẹkùn agbègbè Niger Delta ní ẹkùn tiwọn, wọn ò ya wèrè o.
Tá a bá sì ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹkùn Niger Delta tá à ń sọ yìí, ìgbà táwọn ará bí dìde ń jọ́ kìíní àná, ń tẹ́ dìde fún ni wípé ẹ wá ń bí ẹ ń rí epo tá a fi ń sọ̀rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, ń tá a fi ń sowó ju epo ni ẹ ń kó látọ̀dọ̀ wa. Ẹ wá ṣe àwọn nǹkan tó jẹ́ àwọn amáyédẹrùn fún wa, ẹ ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún ìdàgbàsókè ọ̀dọ̀ wa. Ṣùgbọ́n síbẹ̀ ẹ ń làwọn ọkùnrin yẹn, àwọn ọmọ apá abẹ wá bínú tán gbà náà, tí wọ́n fapá jáná, tí wọ́n sì ń ba nǹkan jẹ́ ńgbà yẹn.
Ó tiẹ̀ pẹ́.
Tíjọba fi wá wò pé kí láṣẹ fáwọn ará bí ẹja dá wọn lóhùn, ẹjẹ́ á fún wọn ní ètò kan tó máa jẹ́ àwọn ìṣèjọba ẹkùn bẹ̀ fún ìdàgbàsókè bẹ̀. Wọ́n náà ṣe pé ní ẹkùn ìdàgbàsókè Niger Delta. Àwọn kan pé ẹkùn Niger Delta kan, ẹkùn ìdàgbàsókè Niger Delta, pé kán lè fi rí àwọn amáyédẹrùn, àwọn nǹkan tó ṣe pọn dandan tó ẹ̀kọ́ ni n tó jẹ́ kí wọ́n ṣèyí fún wọn nígbà yẹn lọ́nà. Ṣùgbọ́n àwọn atagbébọn tá à ń sọ̀rọ̀ pa wọn yìí, ṣé Àtàgbésùmọ̀ àtàwọn darandaran
Agbésùmọ̀mí. àtàwọn amòòkùnṣìkà tó wà láàrin wọn, wọ́n kó pọ̀ ní.
Ó lọ́mọ orílẹ̀-èdè làwọn náà. Ṣé bí wọ́n ti ń sọ tẹ́lẹ̀ pé wọ́n ìsọmọ orílẹ̀-èdè, pé wọ́n wá látàtọ̀rìn wa ni?
Ẹ tiẹ̀ dúró náà, oore kí nìpa ṣèdí? Ṣé wọ́n lè sọ oore tí àwọn agbébọn, amòòkùnṣìkà, Fúlàní darandaran àti darandaran yìí, ní tí oore tí wọ́n ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé wọ́n lè sọ kí wọ́n tọ́ka sí méjì péré nú ẹ̀?
Gumi ó ti tẹ́lẹ̀, àwọn kan sọ pé à wípé kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ṣé ẹ ti wá rí irú ẹni tí Gumi jẹ́ báyìí? Ẹ ti rí pé agbẹnusọ kiri, ẹ ti rí pé adarí wọn ni.
Adarí àwọn darandaran.
Ẹ ti Nítorí báwo ni wàá ṣe dúró ń pò kan tí wàá máa ní ó yá nǹkan báyìí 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 báyìí, ìjọba ò sì gbé òun, àmọ́ wọ́n mọ ilé Sunday Igboho wá.
adarí àwọn darandaran.
Ṣé àwọn ilé Gumi ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn bí ń gbé ni?
Wọ́n ní àparò kan ò ga jù kan lọ, àfẹ̀yí tó bá gorí ebè, èyí tó sì gorí ebè náà lọ́wọ́ ọlọ́dẹ tó. Àparò kan ga jù kan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o, tàbí tá a bá tanra wa jẹ lókun. Ibà ọmọlé Sunday Igboho lọ, ibà ọmọ nǹkan bàjẹ́ ńbẹ̀, ibi wọ́n mọ̀ fọ́ kí wọ́n fọ́ sílì fọ́ gbogbo ẹ̀ wọlé, tí wọ́n fo fẹ́ǹsì wọlé. Kí ló dé tí wọn ò lọ lé Gumi látọjọ́ yìí, tó tún fi láǹfààní láti lanu ẹ̀ kàtàkàtà, láti máa sọ̀rọ̀ kàtàkàtà nígboro ẹnu?
Ṣèbí gbà kan wà tó wá sábìgbè Ìbàràpá, tó ń náwó síbi kíní sáìbọ̀dù kíní iléèwé kan báyìí tó ń ṣe ṣáyé nìyẹn.
Àyè gba tápà ló fi kọ́lé ègúnnu.
Lórílẹ̀‐èdè yìí, ibi tí wọ́n táwọn bọ̀rọ̀ lọ lélẹ́yìí, irú ọ̀rọ̀ yẹn náà ló ń fi hàn pé ipò ẹrú pátápátá nílẹ̀ Yorùbá wà àtàwọn ẹ̀yà yòókù, nítorí pé àwọn ẹ̀yà yẹn ti ń fi hàn wá páwọn làwọn lẹ́nu lọ́rọ̀. Ìgbà tí pẹpẹ tí kìíní ò ṣe, ààrẹ Buhari náà ní òun fẹ́ fàyàn lẹ́ o kán lóun sọ́pọ̀tì ẹ̀. Ṣé ìsọgbọ́n mímú èèyàn wá látàpá àríwá tó rèé?
nínú ìròyìn tí mo ti ẹ̀ka Nígbà tí Níran Adédòkun ó dáhùn tiẹ̀, ó ní ní tí wọ́n tà fún wa nípa bàbá yìí lọ́dún 2015, àrí kankan, àrí mùdùmùdù kankan jẹ́ ń bẹ̀. Lóòótọ́ sì ni. Ṣé ẹ gbàgbé gbà tí wọ́n ta ajagunfẹ̀yìntì Muhammadu Buhari fún wa lọ́dún 2023, tí wọ́n wá ṣèpolongo òbò, tí wọ́n ń ta kiri pé ẹ wò ó, òun lọmọlúàbí tó perégedé jù, ó wẹ̀, ó yán kànkàn, ó perégedé, ó fi gbọ̀rọ̀ jẹ̀ka, ọmọlúàbí ni, kì í kówó jẹ, ìwà àjẹbánu ò sínú ayé rẹ̀. Ṣé ohun tí wọ́n tà fún wa lọ́dún 2023, ṣé òun là ń rà yìí? Ṣé òun là ń rí yìí? Ó tún wá bùṣe gàdà, ó bùṣe gòdó pẹ̀lú ìjọba ìnira yìí tó ti ṣe lọ́dún 7 sẹ́yìn. Ó wá tún sọ pé òun lòun ó fààyàn kalẹ̀. Ẹ dákun, nínú òṣèlú ìjọba àwa ara wa, ìbéèrè mo mú wá lónìí, ṣòye orí bẹ́ẹ̀?
Kíní kan tó wá rèé, àwọn kan ní tó bá fẹ́ fàyàn kalẹ̀, kó ṣeé ṣe kó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni ó ti fàyàn lẹ̀. Ṣẹ́fẹ́ gbọ́?
Bàbá ńlá arọ ni.
Ká tiẹ̀ wá sọ pé fàyàn lẹ̀ gan láti ilẹ̀ Yorùbá, àṣírí kan ti fẹ́ kẹ́ mọ̀ nílé yìí.
Òun ni ó máa darí ẹ̀.
Ló tán.
Òun ni ó máa darí ẹ̀.
Òkè Ọya náà ló sì wà ń kònú.
Òkè Ọya náà ló sì wà nípò.
Òkè Ọya náà ló sì wà ń kó agbára nìyẹn. Èyí pọ̀ o lórílẹ̀‐èdè yìí.
Akànkan o.
Lórílẹ̀‐èdè yìí.
Akànkan, we are in serious mess o, káfíń èbó sí.
Pẹ̀lú bí orílẹ̀-èdè ṣe lọ, oníkálukú àwọn tó dẹ̀ jẹ́ ti Yorùbá, wọ́n wá ranjú lẹ̀, wọ́n wò tẹ́ pé ayé ládarí Ẹ wo, ẹnìkan ti sọ, ṣé Wike àbí ẹ̀kọ́ òkú ẹ̀, ó sọ pé ìyà tí àwọn gómìnà ẹkùn gúúsù ó jẹ, olókù díẹ̀.
Wọ́n wòrán, wọ́n káwọ́ gbéra. Pírígìdì ìyà, palamba àyà, pọnbélé pọngbá àyà.
Àwọn rò pé àwọn ti gòkè afárá.
yóò padà Jẹ wọ́n ti gòkè òkè odò Afárá tó já.
Wọ́n tó rí nígbò bá yá. Nígbò bá yá, èmi bẹ́ẹ̀ kú rí gbogbo kò ta ní lórílẹ̀‐èdè yìí tá a bá kó jọ, Haúsá Fúlàní ló kún bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ ń gbọ́.
Ọ̀dà nígbà tí ó lè wà nínú tó máa wà ní òfin ni pé 2/3, 2/3 ni máa wà ní òfin. Tó bá sọ pé yá lẹ́yìn 10 bá wà nìkan tán ni ó yá, ẹ̀yin wo lẹ fẹ́ ká lọ, ẹ̀yin wo lẹ fẹ́ ká dúró, tí àwọn méje náwó pé àwọn fẹ́ kán lọ, fún àpẹẹrẹ bí wọ́n fẹ́ lọ ṣe nǹkan kan ni àwọn ànáwọ́ méje náà gbọ́ sílẹ̀ náà, mẹ́ta yòókù kí mẹ́ta fẹ́ ṣe.
wọ́n ti Dànù ni.
Ẹnìkan sọ́njọ́ kan látàpá àríwá, ara àwọn ìkànkùn kan bẹ́ẹ̀ ni, ó ní tán bá pa ẹ̀yà Ìgbò àti Yorùbá pọ̀, ó níwọ̀n tó kàn àwọn ṣàparọ́ nígbò jẹ́ pé bàbá Ògúndé ti kọ́. Ó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Bẹ́ẹ̀ ni wọ́n wá ń gbá wa kiri.
Àwa sọra wa di, wọ́n ní ẹni sọ àgbàdo mọ̀dí.
Daláwàdé díẹ̀.
Ẹ jẹ́ á máa lọ lórí ètò.
Ká máa fi ṣe lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòní.
Wọ́n ti wọ́n ti kọ́.
Àmọ́ ẹ má gbàgbé, ẹ kàn sáwọn ẹ̀rọ alátagbà wa, àwọn ẹ̀rọ ayélujára wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kàn sí, ẹ like, ẹ comment, ẹ share. Bẹ́ẹ̀ ṣe ń fèrò yín ránṣẹ́ òun, àwa máa ń gbádùn yín, yóò dáa fún yín, kò ní bàjẹ́ o. Lórí ẹ̀rọ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ wọn lẹ́ẹ̀fì kàn sẹ́ka ìpolówó ọjà wa, yàrá ìpolówó ọjà wa lẹ́ẹ̀kan lùbẹ̀ bá ti pè é, kí wọ́n polówó ọjà tìyín lórí ètò wa, káfi tiwa ká ìgbé tìyín lárugẹ, ẹ sì ta wàràwàrà. Ẹ wò ó, mo fi yín sílẹ̀ lónìí lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ̀yin ní ìtúpadà wàá bá lọ́la ní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Nǹkan ò ní ṣe yín, kò ní í ṣàwa lágbára Ọlọ́run. Yèyé Gbàgede Àṣà Mùsọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ oníròyìn, mò ń lọ lé lónìí. Èrúwà òjò kò ní mí àgbẹ̀dúdú orí òkè ní àgbọ̀ gàgàrà ikọ̀ lérúwà o, àgbẹ̀ ní dájà tiwa. Ó dàbọ̀.
Tó ó tún dìgbà kan náà o, tá a tún ṣe bẹ́ẹ̀ máa fi rí pàdé níkànnì yìí lórí ètò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì ń pè mí. Ó tún dìgbà kan náà ká tún fi rí pàdé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.